Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi kò yí padà. Fẹ́mi Akínríyìmísí ni mo sì ń gbé ohùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí a mọ̀ pé ó lédè, èyí tí a ń pè ní Amẹ́ríkà. Ẹ kú dédé wòyí, orúkọ tèmi kò yí padà. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ bá wa sọ. Ọ̀rọ̀ lórí bí ìlú ṣe mẹ́hẹ, pàápàá nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé èyí kò ká àwọn tí a fi ṣe olùgbọ̀wọ́ orílẹ̀ tó lédè tá a mọ̀ sí ilẹ̀ Yorùbá yàtọ̀ sí orílẹ̀ tí ò lédè tá a mọ̀ sí Nàìjíríà lára. Ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú gidigidi wípé ìrònú ò papọ̀. Bẹ́ẹ̀ kẹ̀, àìmète àìmèrò èyí tó mú ọmọ ìyá mẹ́fà kú sí oko ẹgbàáfà, ó ń bá àwọn tí a fi ṣe olùgbọ̀wọ́ orílẹ̀ tó lédè tí a mọ̀ sí ilẹ̀ Yorùbá, ó ń bá wọn jà, pàápàá jùlọ àwọn tá a pè ní ọba aládé. Àwọn ọba aládé àsìkò yìí tí wọn ò lẹ́nu ọ̀rọ̀, tí wọ́n á rọ̀rọ̀ tí wọ́n á lè sọ, torí pé àwọn alága ìjọba ìpínlẹ̀ ló jẹ́ olórí fún wọn. Lọ́dọ̀ wọn ni wọ́n ti ń gba àṣẹ, wọn àtàṣẹ pa, wọn àtàṣẹ ilé wọn pamọ́. Ìjọba irọ́ tá ń pè ní ìjọba àpapọ̀, ìjọba mọ̀dàrú tá ń pè ní ìjọba àpapọ̀, èyí tí Bọ́lá Ahmed jẹ́ ààrẹ lé lórí, kò jẹ́ kí wọ́n rójú, kò jẹ́ kí wọ́n ráyè, kò jẹ́ kí wọ́n rọ́nà, kò jẹ́ kí wọ́n rí mú mí. Bẹ́ẹ̀ làwọn tá a pè lọ́ba aládé yìí, wọn lè sọ̀rọ̀ nítorí alága ìjọba ìbílẹ̀ lólórí wọn. Lápò ìkápá wọn ni wọ́n ṣe ń rí owó oṣù gbà. Kò sí ọba tó tó bẹ́ẹ̀, tó láyà, tó lójú, tó láyà, tó lè sọ pé kí ni alága ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ ibi tí àwọn jọba lé lórí pé kí ló máa ṣe. Bí wọ́n ṣe ń yọ jìgá náà ṣe máa yọ kúrò nípò ọba ló bá tán. Ló fi jẹ́ wípé Aláàfin Ọ̀yọ́ kò níṣẹ́ méjì, kò ní èrò méjì tó ń gbà lọ́kàn ju wípé báwo ni kóun ṣe tàpá sí Ọọ̀ni Ifẹ̀, báwo ni kóun ṣe tàpá sí Olúbàdàn ti ìlú Ìbàdàn, èyí tó jẹ́ wípé ó jìnnà sí ní ti ipò. Olúbàdàn ó jìnnà pátápátá sí Aláàfin Ọ̀yọ́, wọn à ń ṣẹgbẹ́, wọn sí nípò kan náà nípa ìmọ̀, nípa gbígbajúmọ̀. Báwo ni ká ṣe sọ sí? Ṣùgbọ́n kì í ṣe ohun tó kàn nìyẹn. Mo jù ẹ́ lọ, ò tó mi. Èyí tó ń da àwọn ọba aládé láàmú ní ilẹ̀ Yorùbá kì í ṣe òun ló kàn, yàtọ̀ sí èmi ló kàn tá a ti wá sọ di àṣà. Aláàfin Ọ̀yọ́ kò ní èrò wípé báwo ni kóun ti ṣe kí ìlú Ọ̀yọ́ kó dáa ju bó ṣe wà yẹn, kí ìlú Ọ̀yọ́ kó gbérí ju bó ṣe wà nígbà tóun tẹrígbadé. Àwọn ìgbajúmọ̀ irọ́ tó jáde láti inú mo jù ẹ́ lọ ò tó mi, ìyẹn gan-an ló gbé dání. Ṣé ìyẹn Ni ọmọ ìbílẹ̀ Yorùbá máa máa bá kiri. Ó ṣe ni láàánú. Ṣùgbọ́n bó ti ṣe yé wọn sí nìyẹn, kò yé wọn rárá. Kò kí ń ṣe mo jù ẹ́ lọ ò tó mi gbá mi sí omi ò tó ló kàn nílẹ̀ Yorùbá. Níbi tí àwọn Fúlàní gbésùrànmí tí wọ́n ti ń panijayé, tí wọ́n ń gbé ní pamọ́ gbowó, wọ́n ti wá mú òwò ẹrú àtijọ́, wọ́n ti yí padà. Bí ìgbà tí ẹ mú inú ọ̀kẹ́ tẹ sọ́ di ìta, tẹ wá mú ìta ọ̀kẹ́ tẹ sọ́ di inú. Wọ́n á jí yín gbé, wọ́n á jí yín gbé pamọ́. Wọ́n á wá máa béèrè owó lọ́wọ́ àwọn ọmọlẹ́bí. Ó ti wá dójú ẹ̀ pé tẹ́ ẹ bá tún wá gbé owó yẹn kalẹ̀ gan láti fi gba àwọn èèyàn yín sílẹ̀, tí ò bá pé ní iye tán láwọn fẹ́ gbà, wọ́n á tún wá lọ sí àgọ́ ọlọ́pàá. Wọ́n tún lè lọ ságọ́ ọlọ́pàá láti lọ fẹjọ́ sùn. Tọlọ́pàá tún wá gbéra, á tún wá máa wá yín kiri láti sọ wípé àwọn gbésùmọ̀rànmí Fúlàní ajínigbé, ajínigbé pamọ́ gbowó, ajínigbé pamọ́ pa, pé wọ́n fi ẹ̀sùn kàn yín lọ́dọ̀ àwọn. Bí nǹkan ṣe bàjẹ́ sí nílẹ̀ Yorùbá ni mò ń sọ fún yín yẹn o. Nígbà ayé àtijọ́ tójú ò tí ì là, tí Ọ̀yọ́ tó lágbára bíi ní ti ogun jíjà, nígbà yẹn l'Aláàfin níyì, nígbà yẹn l'Aláàfin lè pàṣẹ, nígbà yẹn òun náà Aláàfin ò lè pàṣẹ f'Olúbàdàn. Ṣebí Ìbàdàn ló gbà wọ́n là. Ìbàdàn lọ́lọ́run fi ṣe aláàbò fọ́yọ́, tọ́yọ́ fi wà, tó fi jẹ́ nǹkan tá à ń tí ò wọnú oko ẹrú. Ìbá ti wà lábẹ́ àwọn awégèlè máfìlà tá ń pera wọn ní Sultan. Ó ṣeni láàánú wípé irú itú tí Muhammadu Buhari tó pa ní ìkẹ́kùn tó dẹ sílẹ̀ fún Ebele Jonathan pé bóyá kò ní gbéjọba lẹ̀ ní bó ṣe gbé sílẹ̀ ní 2015. Àṣírí yẹn tí ò tú, bó tiẹ̀ jẹ́ pé ó ń tú, ṣùgbọ́n àwọn tán mọ̀ wọ́n dákẹ́, wọ́n gbé mì, wọ́n lè sọ̀rọ̀ síta. Ìbẹ̀rù tó ju ti ojo lọ ó bá wọn. Àwa ṣẹ̀ wá ń sọ lẹ́yìn tí kò ti mú lọ wípé yẹn ó lọ kó àwọn Fúlàní wá láti Mali, láti Niger, láti ibì kan tó yẹ ká ti pariwo ẹ̀, káṣírí ẹ̀ ó ti tú nígbà tó wà láyé. Àmọ́ àní sọ, àgbẹnu dání bí ẹni pé ajá mi ló pa á. Ọmọ Yorùbá nìyẹn. Ṣùgbọ́n ká ní pé àwọn fẹ́ ṣe patí, wọ́n fẹ́ jó kẹ̀m̀bẹ̀, wọ́n fẹ́ jó bàtà, ẹ̀ rí wọn níbẹ̀. Nísìn mo lè jalè jù ẹ́ lọ, òun gangan làwọn kan fi ń yangàn. Báwo ló ṣe lè jalè sí làwọn kan fi ń yangàn nílẹ̀ Yorùbá tó yẹ ká dìde ká ní pé láì àbádà kò ní ṣẹlẹ̀, tó jẹ́ pé bí àwọn Fúlàní ṣe ń jí wa gbé bẹ́ẹ̀ náà ni kó jẹ́ pé ká máa yọ wọn pa. Ṣùgbọ́n nítorí pé àwa ò kì í ṣerú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ̀mí èèyàn ò jọ wá lójú, a sì gbé ẹ̀mí èèyàn àgbélárugẹ. A dúpẹ́ fọlọ́run. Ẹ ṣé, ẹ kú etí ìgbọ́ wa.